Allah, la ilaha illa hu.
Allah, Allah, la ilaha illa hu.
Allah, Allah, la ilaha illa hu.
Allah, Allah, la ilaha illa hu.
Ya Rabbi, in azumat zunubi
كثيرة.
Masha Allah, tabarakallah.
Walaqad alimtu bi anna.
Masha Allah, tabarakallah, alhamdulillah. Allah, Olúwa.
Allah, la ilaha illa
Allah, La yarjuka
Ẹni ó bá ti sùn, ẹ jí. Ẹni ó bá ti sùn, ẹ jí ká ṣàdúrà.
Fabima yaluzu.
Ọ̀yà. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Ọ̀yà, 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 ọ̀yà. Àtòrí Instagram, àtòrí Facebook, ẹ máa wọlé.
Allah, la ilaha illa hu.
Ọlọ́run.
Adi'uka Rabbi kama amarta tadarru'a. Fa iza radadta
yadi famada yarhamu. Allah, Allah, La ilaha illa hu.
Títóbi rẹ̀.
Ma li ilayka wasila.
Masha Allah, tabarakallah. Assalamu alaikum. Ọ̀yà, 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 ẹ tàtẹ̀ tí sí àdúrà yìí, ẹ ṣí àrẹ káàkiri ká bẹ̀rẹ̀.
Thumma anni muslim.
Mustapha Adéníran, ẹ ṣé.
Allah, la ilaha.
Masha Allah, Rami Yankin.
Wa idha shakawta
Ẹ̀yin èèyàn wa ní Maryland, Washington DC.
Ka'annama
Ẹ̀yin èèyàn wa ní Baltimore, Bladensburg, Bowie,
alladhi la
Lanham. Ẹ ṣé gbogbo èèyàn àwọn Ọlọ́run ní Maryland, Amẹ́ríkà. Olúwa ooo.
La ilaha illa hu.
Allahu Akbar.
وإذا
Ẹ tàjẹ̀ sí àdúrà yìí kíákíá kíákíá. Ká pọ̀ wọlé ká lè bẹ̀rẹ̀ àdúrà náà ní kíá.
تشكو الرحيم إلى
Ibro Alhaji 101, wọ́n láwọn bímọ àbí gave birth yesterday. Baba and I decide to make him Abdul Jabbar. Allahu Akbar. Wọ́n láwọn bímọ lánàá, àwọn tí wàá gbà lérò láti sọ wọn náà ní Abdul Jabbar. Wọ́n ní ká ṣàdúrà fọmọ náà, ká tọrọ ìbùkún fún Abdul Jabbar, ọmọ Ibro Alhaji 101, ọmọ náà lọ́wọ́
يا رب
كثيرة.
ولقد علمت
Ẹsẹ̀ mi àti Ọlọ́run kó dárí ẹ̀jì wá, kó sì bùkún wa. Nǹkan dá irú Muhammad. Olúwa Allah àti tóbi rẹ̀.
La ilaha illa.
Masha Allah, tabarakallah, alhamdulilayi, wa salatu wa salam ala sayyidina Muhammad wa alihi wa sallam taslima. Ẹni ọba kù lẹ́yìn kí wọ́n máa bá wa àsáré ṣe níwọ̀n bí ipa bá ti mọ. Agbára tiwa kọ́ ní ó jẹ́ kí àdúrà gbà, bí Ọlọ́run ṣe tó ní máa jẹ́ kí àdúrà gbà, torí wípé ọ̀tá Ọlọ́run ní èṣù, èṣù sì bẹ Ọlọ́run, Ọlọ́run dáhùn.
Allah.
Níjọ́ míì ìyẹn ló fa tẹ́lómi ọmọ fi nǹkan òkùnkùn gbàdúrà tí ó sì máa ṣẹ. Ẹgbẹ́ tí ń folúgbòhùn gbàdúrà tí ń ṣẹ ọ̀sẹ̀ àbí ọ̀sẹ̀, ẹni tí ń fẹ̀mí òkùnkùn agbára òkùnkùn tí ń pé kó rí bẹ́ẹ̀ tí ń sìn rí bẹ́ẹ̀, ìyẹn ò túmọ̀ pọ̀ Ọlọ́run fẹ́ràn, ìyẹn ò túmọ̀ pọ̀ rẹ̀ Ọlọ́run ni. Àlésù gan sọ pé wọ́ Ọlọ́run jẹ́ mọ́ bẹ́ẹ̀, Ọlọ́run ní ọ̀dà mọ́ bẹ́ẹ̀ lọ, bó tilẹ̀ jẹ́ pé ẹnu ìbínú wa ní ọ́. So kí àdúrà gbà ọ̀dọ̀ Ọlọ́run ní tiwa bẹ̀ tí ó dáa kí ẹ̀dá mọ́, kọ́ mọ́ lẹ́mìí, kọ́ mọ́ lára, kọ́ mọ́ ní gbogbo nǹkan, ìyẹn máa ń ran àdúrà lọ́wọ́, torí pé Ọlọ́run kì í disappoint onígbàgbọ́. Ṣùgbọ́n ká nígbàgbọ́ wa ká fi tì sọ́dọ̀ Ọlọ́run, ká mọ̀ bí lágbájá bá ti sọ, kódà bí ń bá ń rí bẹ́ẹ̀ pé tí lágbájá bá ti sọ pé bámi Ọlọ́run bá ti gbàdúrà ó ti ṣẹ, bí ń bá ń tiẹ̀ ń rí bẹ́ẹ̀ náà, Ọlọ́run tó ní ọmọ ṣẹ ní kí á gbẹ̀mí tì, òun ní ká sì nírètí ní inú rẹ̀. Èyí ó wà wí wọn ní tọ́lọ́run bá ní àṣẹ. So àṣẹ tí máa bẹ lórí àdúrà téèyàn fi máa fi àdúrà yẹn gàn pé àwa ń gbàdúrà orí ni orí sẹ̀mí wa orí ẹ̀hẹ́n, àwa ń gbàdúrà. Àṣẹ tí máa wọnú àdúrà téèyàn fi máa rí àdúrà mú yẹn gàn pé aládùúrà làwà, kí àṣẹ náà wọnú àdúrà wa lónìí.
Àmín.
Gẹ́lẹ́ bí ó ti ṣe wọnú àwọn ìjà tí ń ṣe lọ Èyí tí ò tí wọ̀ kó wọ̀.
Àmín.
A sì gbà á lérò pé bí àṣẹ ó sì mọ wọnú àwọn àdúrà wa lọ nìyẹn.
Àmín.
Wàhálà, ìdààmú, àìsàn, àrùn, ẹjọ́, àkóbá, àdábá kò ní jẹ́ tèmi, kò ní jẹ́ tiyín.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, àti lórí Facebook àti lórí Instagram, ẹ tàtẹ̀jíṣẹ́ àdúrà yẹn, share rẹ̀ sọ́dọ̀ àwọn tí ò tí mọ̀ pé àti wọlé, kí a lè bẹ̀rẹ̀ àdúrà wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Mo gbà á lérò, àmọ́ sọ lọ́pọ̀lọpọ̀, mo gbà á lérò ká kàn sí níwọ̀nba. Mo gbà á lérò bẹ́ẹ̀ lónìí náà, ṣùgbọ́n jọ́ mi tó bá kàn ti wọra, ó máa ń wọra gan ni, torí wípé ẹni ẹ̀mí, tá a bá ti gbé nǹkan ẹ̀mí tó ṣe tí ṣe àdúrà, tá a bá ti bẹ̀rẹ̀ báyìí, máa kọjá ohun tí control ara máa ká. But most important thing, bí pípọ̀ àdúrà kọ́ ni gbígbà ẹ̀, pípọ̀ àdúrà kọ́ ni gbígbà ẹ̀. Àṣẹ ní kọ́lọ́run bá wa fi sí kádùá náà dẹ́gbà ju bí a ti ṣe ṣe àti bí a ti ṣe máa ṣe lọ.
Àmín.
Ọlọ́run ló ní ìpín. Wọ́n ní ohun tí ń jẹ́ onígbàgbọ́ jùlọ, ó yé wa. Wọ́n ní ohun tí ń jẹ́ onígbàgbọ́ gangan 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 gangan, òun ni kéèyàn onígbàgbọ́ nínú àkọsílẹ̀. Ẹ̀gẹ́t ohun tí ń jẹ́ onígbàgbọ́ gangan, la yuminu abdu hatta yu'minu bil qadar. Wọ́n lẹ́nì kankan ò tí lè sọ pé "Ah, onígbàgbọ́ lèmi, mo gbọ́ Ọlọ́run gbọ́, wọ́n gbà àkọsílẹ̀ gbọ́." Wọ́n lẹ́nì kankan ò tí lè sọ pé òun jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run àbó òun gbọ́ Ọlọ́run gbọ́ òun, hatta yu'minu bil qadar, títí tí ó fi nígbàgbọ́ nínú kádàrá, ìyẹn tá a mọ̀ sí àkọsílẹ̀, khairihi wa sharrihi, èyí tó tẹ́ lọ́rùn, èyí tó dá ń bẹ́ àbí èyí tí ò dá, ẹ̀dá gbọ́dọ̀ gbàgbọ́ nínú rẹ̀. Hatta ya'lamu anna ma asabahu lam yakun yukhtahu wa anna ma akhta'ahu lam yakun li mo fẹ́ràn bá di sínú àṣìwá lam yakun li yusibahu. Títí tẹ́lẹ̀ ó fi gbà pé kò ń ṣe pé torí mímọ̀ ṣe òun lórí rẹ̀ fi ń kàn òun, àbá ìmọ̀ ṣe òun làìdá fi ń kàn òun. Kádàrá ni gbogbo nǹkan. So mo gbà á ládùúgbà kí kádàrá wa kí ó túnbọ̀ ràn wá lọ́wọ́ lẹ́nu. Ẹni ó bá ti wá nígbàgbọ́ nínú kádàrá yóò nígbàgbọ́ nínú àdúrà, torí pé la yaruddul qada wa la yaruddul qadara illa àdúà. Àdúrà nìkan ló lè tún pín yàn fún ni. Àdúrà tá a máa ṣe lónìí ni pé mo tún yàn èyí tí ò da nínú àkọsílẹ̀ mi, mo tún yàn. Ohun tí mo fẹ́ ká ṣe lé nìyẹn o. Orúkọ Ọlọ́run tá a fi bẹ́ẹ̀ lónìí, ìmọ̀ dá, ìmọ̀ ní í ṣe pẹ̀lú ohun tí ò tẹ́ni lọ́rùn ká pé mo tún yàn. Àìrọ́mọ bí ẹlòmíì ti wà lákọsílẹ̀, bẹ̀tí tó bá máa dúà gbà nínú ọlá Ọlọ́run yóò bá kádàrá ṣiṣẹ́. Àìlówó lọ́wọ́ ẹlòmíì ó ti tọ́ kádàrá lẹ́sẹ̀. Àìníláárí ẹlòmíì ó ti tọ́ kádàrá, ká kówó jọ kó máa túká, ó ti tọ́ kádàrá lẹ́yìn. Bẹ̀tí gẹ́gẹ́ bí aládùá lónìí, àdúrà tá a máa ṣe ká pè ní tún pín yàn.
Ìpínyàn.
Ká pè é bẹ́ẹ̀ pé tún ìpínyàn. Ká pàdúrà tòní tá a fẹ́ ṣe ní tún pínyàn.
Insha Allah.
Mo tún pín mi yàn, èyí tí ò dáa nínú ìpín mo tún yàn láti sọ di ìtọ́da. Pẹ̀lú kíni wá ní? Kì í ṣe pẹ̀lú agbára ẹ̀mí òkùnkùn, kì í ṣe pẹ̀lú ìsáré káàkiri, pẹ̀lú ìgbàgbọ́ nínú Ọlọ́run la fẹ́ fi tún pín yàn o, àti pẹ̀lú àdúrà. Gẹ́gẹ́ bí àdìsí mo kílẹ̀ kan pé la yaruddul qada wa la yaruddul qadar illa
Bid-du'a.
Àkọsílẹ̀ àbí báyìí ni màá ṣe Ọlọ́run, wọ́n ní kò sí nǹkan kan tó lè dá a lọ́nà láti pé ẹ tún bá wa gbégbá bí illa bid-du'a, àfi àdúrà. So kò sí ẹni tí bàtà ọ̀tá lẹ́sẹ̀, kò sí ẹni tí aṣọ òfún níbì kan sí kejì, but ṣíṣe yẹn Ọlọ́run bá ní òní iṣẹ́ tí a máa ṣe ní òní nìyẹn. But kí ọ̀nà owó tó jìn, astaghfirullah 100, la ilaha illallah 100, Alhamdulillah 100. Tá a bá ti ṣe yẹn tá a ṣe sàlátù, a wá bẹ̀rẹ̀ àdúrà tún ìpínyà. A ní pẹ́ púpọ̀ lórí àṣẹ sókí bí Ọlọ́run bá ti fún wa ní àǹfààní mọ́. Ṣùgbọ́n pàtó àdúrà wa lónìí ní lẹ́ẹ̀kan sí ni pé tún Èyí tí ò dáa nínú ìpín, tó pé ẹ má gbàgbé àdìsí mo ké fún afá àti àṣẹwọlé, wọ́n ní kò sí gbàgbọ́ níbi kankan lọ́dọ̀ ẹnikẹ́ni tí ó gbéra rẹ̀ ní onígbàgbọ́ nínú wa o.
ìpínyàn.
La yu'minu abdun hatta yu'minu bil qadari khayrihi wa sharrihi. Ó kì í ṣe onígbàgbọ́ dìgbà tó bá fi nígbàgbọ́ nínú kádàrá àkọsílẹ̀ èyí tó dáa àbí tí kò dáa. Abímbọ́lá Ọmọ́táyọ̀ lè fún wa ní star, ẹ ṣé, àti àwọn tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ náà. Àwa fẹ́ ṣàdúà, àdúà yẹn la fẹ́ fi tún pín yàn. Ìpín rẹ yóò fọrí fún ọ látòní.
Àmín.
Èyí tí ò fọrí fún ẹ wá sẹ́yìn nínú ìpín, lágbára Ọlọ́run, ìpín náà ó fọrí.
Àmín.
Àkọsílẹ̀ rẹ ò sì ní dọ̀tí.
Àmín.
Èyí tó ti ní ẹ̀gbin àbí ìdọ̀tí nínú ìpín àti àkọsílẹ̀ wa, Ọlọ́run ọba wa fọ̀ ọmọ lónìí.
Àmín.
Ẹ bá wa kọ la astaghfirullah 100, la ilaha illallah 100, alhamdulillahi Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe yẹn náà gẹ́gẹ́ bí ìtọ̀sẹ̀ ètò ẹ̀tọ́ àdúrà.
100.
Qultu astaghfiru rabbakum innahu kana ghaffara yursili samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banin wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Astaghfirullah 100 times.
Astaghfirullah Allah,
Astaghfirullah Allah, Astaghfirullah Allah, Astaghfirullah Allah, Astaghfirullah Allah, Astaghfirullah Allah, Astaghfirullah Allah.
Kálukó ṣe tiẹ̀, mú tẹ̀sùbá rẹ, mú ọkà rẹ bí ẹnu tiẹ̀ bẹ́ẹ̀ ni àwọn àfa bá yá púpọ̀, ìwọ fi sùúrù ṣe tiẹ̀ o. Kó kálukó ṣe tiẹ̀ pẹ̀lú sùúrù àti ìfarabalẹ̀. Ẹ mọ́ gbé àwọn èèyàn sáré o. Kó kálukó ṣe tiẹ̀, ẹ sá ṣe kó pé. Ẹ pé àwọn harafi, àwọn hurufu tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ pé kó pé. Ọmọdé ẹ pé kó pé. Ìtumọ̀ ẹ̀ ni pé Ọlọ́run dáríjì mí. Ẹni Ọlọ́run bá ti dáríjì yóò rí kẹ́. Ẹ máa wo ọmọ tá a bá bínú sí, ẹ pé kò sí nǹkan tó máa fẹ́ lọ́dọ̀ wa tí a ní ṣe fún. Bí kíní yẹn ṣe rí nìyẹn o. Ẹ máa wo ọ̀rẹ́ tá a bá bá jà, kódà tó bá kówó táwa bá máa ná, a máa yá tàbí ká bùn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe lọ́dọ̀ Ọlọ́run. Bí ènìyàn bá ti ní ìkóléyà pẹ̀lú Ọlọ́run tó dẹ̀ ń tọrọ àforíjì, orí astaghfirullah 100 ní àwà. Ẹ jẹ́ kí oníkálukú ó tọrọ àforíjì síwájú Ọlọ́run pé astaghfirullah, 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 astaghfirullah. Ṣe tiẹ̀ báwa náà ti ṣe tiwa, ìwọ náà ṣe tiẹ̀. Astaghfirullah, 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 ọ̀yà astaghfirullah 100. Ẹni ọba ṣe tiẹ̀ tán, ẹ̀yin indicate pé ẹ ti ṣe tán, ká lè tún tẹ̀síwájú. Astaghfirullah, astaghfirullah. Ìtumọ̀ ẹ̀ ní Ọlọ́run dáríjì mi. Ẹ tag àwọn tí wọn ò tí mọ̀ kó àti bẹ̀rẹ̀ kún ọjọ́ yìí. Ohun tá à ń ṣe lọ́wọ́ pàtó àdúrà wa lónìí, mo pe àkọlé rẹ̀ ní túnpínyà. Ohun tí ọ̀dà ti ń pa ẹlẹ́kún nínú ìpín àti àkọsílẹ̀ rẹ̀, àdúrà náà la lè fi tún pínyà, àdúrà la lè fi tún àkọsílẹ̀ béèrè lọ́dọ̀ Ọlọ́run. Àdúrà náà la máa ṣe lónìí pé tún ìpínyà èyí tí ń panilẹ́kún àbí èyí tí ń panilẹ́rìn lọ́wọ́ tó jẹ́ pé ẹkún ni lọ́jọ́ alẹ́ àbí lọ́jọ́ iwájú. So ìpín lórí ẹ̀ la fẹ́ tún yàn pé ohun tí ń dùn mí nínú, wọ́n sọ dẹkún. Ohun tí ń yá mi lára, tí nǹkan mi fi ń dá, tí nǹkan mi fi ń dùn, wọ́n sọ dẹkún. Astaghfirullah 100 la wà lórí ẹ̀. Tàbá ìtàn á lọ sórí la ilaha illallah, torí Anabi Muhammad sallallahu alayhi wa sallam
Sallallahu alayhi wa sallam.
Ó ní fa inna al-abda iza a'tarafa bi zambihi summa taba ila Allah taba Allahu alayhi. Wọ́n lẹ́nikẹ́ni tó bá ti rò àròjinlẹ̀, iza a'tarafa bi zambihi, ó wá ti rí pé òun ti balẹ̀ jẹ́ o, òun ti ṣe nǹkan gan o láì dá ní ẹ̀ṣẹ̀. Iza a'tarafa bi zambihi, òun gan ronú débi ẹ̀ṣẹ̀, ó dá ẹ̀ṣẹ̀ mọ̀, ó rí pé tí wọ́n bá ní ká máa kọ ẹ̀ṣẹ̀ yẹn ní ABC, ó ti já scale. Wọ́n lẹ́ni yóò tí ọba ti a'tarafa bi zambihi, tó ti dá ẹ̀ṣẹ̀ mọ̀, summa taba ila Allah, ó wá túbá pẹ̀lú Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí, aláìdá ni mí, onídọ̀tí ni mí, olùgbẹ́rùgbọ́n rí ni mí gẹ́gẹ́ bí ènìyàn. Summa taba ila Allah, ó wá túbá sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní ẹ̀ èmi ṣe kí n má gbà túbá ẹ̀dá, taba Allahu alayhi, Ọlọ́run ní máa dáríjì. Kí Ọlọ́run kó dáríjì mi.
Àmín.
Kí ó dáríjì gbogbo wa náà.
Àmín.
Ẹni ó bá ti ṣe astaghfirullah 100, ẹ jẹ́ ká mú lọ sórí la ilaha illallah 100 times. Ẹni ó bá ti ṣe yẹn náà tán, kí ó jẹ́ ká mọ̀. Shahida Allahu annahu la ilaha illa huwa wal malaika wa ulul ilmi qa'iman bil qist, la ilaha illa huwa al azizul hakim, fa'lam annahu la ilaha illallah. Kó kálukú bẹ̀rẹ̀ la ilaha illallah tiẹ̀ 100 times. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, La ilaha illallah 100 times.
La ilaha illallah.
Kó kálukú ọmọ ṣe tiẹ̀. Ẹ má jẹ́ kí ẹnu àwọn àfa la ilaha illallah ò gbé yín sáré. Kó kálukú ṣe tiẹ̀ pẹ̀lú jẹ́jẹ́. Àdúrà wa tòní tá a fẹ́ ṣe, àkọlé rẹ̀ ní tún ìpínyà, tún ìpínyà. La yarudul qadar illa wal qada illa bid-du'a. Kò sí ohun tí tún ìpín ẹni yàn sí dáadáa, àdúrà ni o. Àdúrà náà la fẹ́ ṣe ní òní. Wa huwa al-mujib wa huwa as-sami'. Ọlọ́run tá a dẹ̀rí yẹn, ọba tí máa gbọ́, tí máa dáhùn ni. Ẹ ṣe la ilaha illallah 100 times. Ẹni ọba ti ṣe astaghfirullah jẹ, kó bọ́ sórí la ilaha illallah. La ilaha illallah ni à ń ṣe lọ́wọ́. Ìjírẹ̀bẹ̀ Ọlọ́run lọ́kàn, ìjírẹ̀bẹ̀ ìgbé òṣùbà fún Ọlọ́run ọba tí ó ju gbogbo wa lọ. La ilaha illallah, la ilaha illallah,
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah,
La ilaha illallah.
La ilaha illallah, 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 la ilaha illallah.
Ẹni ọba ṣe la ilaha illallah ò tiẹ̀ tán, á mú lọ síbi alhamdulillah láti lè dúpẹ́, láti lè yin Ọlọ́run lógo lórí àwọn kan tí ó ti fi pa wá lẹ́rìn, tó ti fi pa wá lẹ́nu.
La ilaha illallah, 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 la ilaha illallah,
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammadu
Rasulullah sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú àwọn àdúrà àwọn yìí tí à ń ṣe, mo kí yín kú oríire lẹ́ẹ̀kan sí, mo jẹ́ kí Ẹ̀yin tẹ́ nígbàgbọ́ pẹ̀lú gbogbo ohun tá à ń ṣe yìí, ó lè jọ bí eré, Ọlọ́run dáhùn àdúrà ń gbà.
Alhamdulillah.
Ẹrú Ọlọ́run kan bímọ, Alhaji Ibrahim, wọ́n ní ọmọ náà àwọn sọ ní Abdul Jabbar. Àwọn bí ọmọ náà lánàá, ṣùgbọ́n àwọn gbà lérò láti néèmù ẹ̀, àwọn tiẹ̀ ti néèmù ẹ̀ bẹ́ẹ̀ pé Abdul Jabbar. Wọ́n ní ká gbàdúrà fún ọmọ náà, ọmọ náà lálùbáríkà, gbogbo wa náà ó ní àlùbáríkà.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú tá à ń ṣe yìí, mo kí yín kú oríire o. Oríire tí yín tèmi náà kò ní dìbàjẹ́ o.
Àmín.
Ẹ táàgì àwọn tí ó bá ti wọlé kí gbogbo ó kún kájọyìn ètò àdúrà yìí. Ẹni tí ó bá ṣe asakfula 100, tó ti ṣe la ilaha illallah 100, kó bọ́ sórí alhamdulilayi 100, ká lè dúpẹ́, ká lè yin Ọlọ́run lógo. Ìwọ̀nba mo gbà lérò ká ṣe ká lè tètè mú, ṣùgbọ́n pàtó àdúrà tá a fẹ́ ṣe lónìí ni tún ìpín yẹn, mo tún ìpín tèmi yàn. Ohun tí ọ̀dá tí panilẹ́kùn àbí tí ń dá lọ́wọ́ tó yẹ pé ẹkún ló pin ẹ̀, mo tún pín yẹn yàn, ẹ̀rín láti bẹ̀rẹ̀ títí gbére ni kó jẹ́ tèmi àti gbogbo ẹ̀yin olólùfẹ́, àtaya, àtàwọn ọmọ, àtẹbí, àtàwọn òbí, gbogbo wa, ìdùnnú gbére ni kó jẹ́ tiwa. Àdúrà náà là á fi tún pín yẹn. Iṣẹ́ tá à ń ṣe lónìí ní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọlé, pàtó àdúrà wa tá a fẹ́ ṣe lónìí, orúkọ Ọlọ́run tá a fẹ́ kà jáde nínú ọ̀rọ̀ ẹ̀ ni yóò mọ̀ dá lórí tún ìpín yàn. Mo tún yàn gbogbo ohun tí ń fi lùgbẹ̀lùgbẹ̀ tí ọ̀dà lọ́rọ̀ mi, mo tún yàn bẹ́ẹ̀ lọ́rọ̀ tí kálukú náà. Tó bá mọ̀ pé Ọlọ́run ṣoore fún ọ, ká tó tẹ̀síwájú ìbéèrè tó wù wá láti bí, ẹ dúpẹ́ fọlọ́run. Alhamdulilayi 100 times. Bismillah. Alhamdulillah.
Alhamdulillah, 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 rabbil alamin.
Alhamdulillah, alhamdulillah,
Alhamdulillahi rabbil alamin arrahman arrahim.
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Tó bá jẹ́ pé ibi tó wà, ibi tá àǹfààní àti lè tẹ́wọ́ bá wà ní, mo fẹ́ kí o tẹ́wọ́. Tó bá jẹ́ pé ibi tí àǹfààní àti lè tẹ́wọ́ bá wà ní, o lè ra gbé fóònù ẹ̀ kalẹ̀. O lè, tó bá jẹ́ pé ibi àǹfààní ẹni tí ń wa mọ́tò ní sọ̀rọ̀ àṣà ẹ̀hẹ́n, tó bá jẹ́ pé ibi tí àǹfààní àti tẹ́wọ́ bá wà ní wọ́n bá wà, tẹ́wọ́. Tó jẹ́ pé ibi tí wọ́n wà àǹfààní àti tẹ́wọ́ sí, ìwọ náà tẹ́ ọkàn ní tẹ́ pé ọwọ́ lọ tẹ́. Kí ló fà á tí mo fi sọ bẹ́ẹ̀ fún wa? Ọlọ́run tó dá èmi àti yín, ó ní inna rabbakum, ó lè rí mi Ọlọ́run ọba yín, ahayyu karimun. Ó ní ọba tí ọba alápọ̀nlé ni, ṣùgbọ́n ìmọ̀ tìjú. Àṣẹ Ọlọ́run á máa tìjú, Ọlọ́run á máa ṣeraró. Wọ́n ní Ọlọ́run tẹ́ rí wọn ọba alápọ̀nlé, ṣùgbọ́n máa ṣeraró. Yastahayi min abdihi, ojú máa ti Ọlọ́run fún ẹrúsìn rẹ̀. An yarfa ilayhi yadayhi, kéèyàn tẹ́wọ́ báyìí, wọ́n lójú á máa ti Ọlọ́run, Ọlọ́run á máa ṣeraró. Yastahi min abdihi, Ọlọ́run á máa ṣeraró fún ẹrú olùjọ́sìn ẹ̀. An yarfa ilayhi yadayhi, kéèyàn tẹ́wọ́ báyìí sọ́lọ́run. Wọ́n lójú máa ti Ọlọ́run, fayarudahuma sifran.
Kọ́ wá káwọ́ yẹn wálẹ̀ kémi Ọlọ́run ọmọ ṣe ohun tó fẹ́ fún a ìmọ̀ tí èmi Ọlọ́run lójú o pé èyí ó ṣe wá tẹ́wọ́ pé Ọlọ́run gbà mí kí n mọ́ gbà á. Èyí ó ṣe wá tẹ́wọ́ pé Ọlọ́run ẹ̀rín ni mo fẹ́, mi ò fẹ́ ẹkún mọ́, kí n wá sọ pé kó máa sunkún lọ. Èyí ó ṣe wá tẹ́wọ́ pé wọ Ọlọ́run owó ni mo fẹ́, kí n wá pé kó máa tòṣì. Èyí ó ṣe wá tẹ́wọ́ pé wọ Ọlọ́run ẹ̀mí gígùn lòun fẹ́, kí n wá pé ó kú. Èyí ó ṣe wá tẹ́wọ́ pé Ọlọ́run ìfàyàbalẹ̀ lòun fẹ́, kí n máa wá pa aláyà. Èyí ó ṣe wá pé Ọlọ́run ọwọ́ lòun tẹ́ oore lòun fẹ́, kí n wá máa ṣe bí fún ah. Bó tilẹ̀ jẹ́ pé lèmi Ọlọ́run ṣe mi kì í ṣe bí wọ́n lè rí mi Ọlọ́run yẹ style yìí mi ní abdi ojú a máa tì mí fẹ́rùsìn mi àyẹ̀rùfà ilé yẹ̀dẹ̀ kẹ́rùsìn mi ọ tẹ́wọ́ báyìí fàyẹ̀rù dáhùn mọ́ sí fúnra kọ́ wá káwọ́ yẹn ló fìfo. Ọlọ́run ní bóyá kò tẹ́ ọwọ́ òun dáadáa ni, bóyá ọwọ́ lásán ló sì tẹ́ kò tẹ́nu ìtẹ̀yàn bẹ́ẹ̀ tẹ́wọ́ tó ní wọ Ọlọ́run gbà mí, Ọlọ́run ní máa gbà. Ọ̀yà tíbi tó wà bá àǹfààní àti tẹ́wọ́ bá yọ, táǹfààní àti tẹ́wọ́ bá yọ, ọ̀yà tẹ́wọ́.
Tẹ́wọ́.
Ẹ pé ọwọ́ àdúrà mi tí mo tẹ́, má jẹ́ ń káwọ́ náà ló fi fó ọ̀la náà bí Muhammadu wọ̀lá Abdul Qadiri.
Ọwọ́ àdúrà mi tí mo tẹ́, má jẹ́ káwọ́ náà ló fi fó ọ̀la náà bí Muhammadu wọ̀lá Abdul Qadiri.
Ọwọ́ àdúrà mi tí mo tẹ́, má jẹ́ káwọ́ náà ló fi fó wọ̀lá náà bí Muhammadu wọ̀lá náà bí Muhammada.
Ọwọ́ àdúrà mi tí mo tẹ́, má jẹ́ káwọ́ náà ló fi fó
wọ̀lá náà bí Muhammadu wọ̀lá náà bí Muhammadu.
Àní ọwọ́ ànábì lọ sọ ọ́ wọlá ọwọ́ ọ̀rọ̀ yìí nìkan nínú Sahih Ibn Majah ni wọ́n ní àní Ọlọ́run ní ojú a máa tì ń yastahi min abdi, ojú a máa tì ń kí ẹrú òun kan an yarfa ilayhi yadayhi kó tẹ́wọ́ báyìí kó wá sàdúà fayaruddahuma sifra kó wá káwọ́ náà lọ́lẹ̀ ohun tó torí ẹ̀ káwọ́ sókè kí n má wàá ṣe kó tó gbọ́rùn lọ́lẹ̀ alọ́ ni ẹ má tì mí lójú o àfi kí n ṣe ọ̀yà tẹ́wọ́ kọ̀ dàníyàn.
Tẹ́wọ́ kò dàníyàn.
Àdúrà wa lónìí ni pé mo tún ìpínyàn làdúrà tá à ń ṣe lónìí pé mo tún ìpínyàn.
Mo tún ìpín mi yàn lónìí.
Mo tún àdúrà nìkan là á fi tún pínyàn. Ọ̀yà àti tẹ́wọ́ náà báyìí Ọlọ́run ló ṣàdéhùn ní a máa tì wọ́n lójú kéèyàn tẹ́wọ́ kó wọ́n máa dà lóhùn. Ọ̀yà ẹ̀bẹ̀ là bẹ̀ lọ́hùn. Bísímìlà dàníyàn náà mo sọ pé fẹ́ pa àǹfààní ibi tí ó wà àǹfààní kọ́ tẹ́wọ́ bá yọ ọ̀yà tẹ̀.
Ìyá tẹ́wọ́.
Kálukọ́ tẹ́wọ́ bá ti tẹ́wọ́ wà tọ̀rọ̀ tó fẹ́ wà dàníyàn.
Dàníyàn síbẹ̀.
Béèrè béèrè àánú. Èmi ṣẹ̀ṣẹ̀ ń wọ̀lú ni Nairobi Kenya ni mo ti dé lọ́sàn-án, mo ṣe dé lọ́sàn-án yìí mi ò wọlé ibi wáàsí ni mo gbà lọ direct ní wáàsí tó ti wà ńlẹ̀ ọmọ wa tó bímọ bẹ̀ mo gbà lọ lọ sí wáàsí àti lọ sọmọ ló kọ kí n tó máa darí bọ́ nílé lálẹ́ ó yẹ kí n máa sùn báyìí ni. Ọmọ afáàmọ́ yẹ̀dí ní àrírí tó sì máa tó yẹ pé tí n bá ti ráyè wá sí online dùá Thursday stroke Friday blessing tí máa ṣe àjọ lọ Kenya ni òun tún náà wà ní plane báyìí òun lọ sí Jordan òun ní àfikà ṣe Ọlọ́run ní fi okun àtagbára jẹ wáyé ọwọ́ rẹ lókè tẹ́wọ́ báyìí tẹ́wọ́ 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 kọ́ wá dàníyàn alẹ́ Ọlọ́run ló sọ lẹ́nu ànábì pé ẹ̀rí òun Ọlọ́run ẹ̀rí òun Ọlọ́run yastahi min abdi ojú a máa tì ń fún ẹrú sí òun an yarfa ilayhi yadayhi kọ́ tẹ́wọ́ bó ti tẹ́wọ́ yìí fayaruddahuma sifra kọ́ wá káwọ́ náà lọlẹ̀ kí ohun tó béèrè kí n má ṣe é fún láàrin kó tó káwọ́ lọlẹ̀. Sáré béèrè orí ayé àti tọ̀run béèrè gbogbo nǹkan àwọn kan tí ó dé ọmọlẹ̀ tí òjò ọ̀rọ̀ náà lọ sọ pé kọ́lọ́hún tu kọ́lọ́hún jálẹ̀kẹ̀ ìbànújẹ́ sọnù nínú ayé ẹ̀ àwọn chain aburú tí wọ́n fi gbá ọmọlẹ̀ àwọn chain ẹ̀sìn chain ìyà tójú kì í rí ṣùgbọ́n tí ń de ògo ẹni mọ́lẹ̀. Ọlọ́run ọba ṣèyówù ọba jídára ọba tí ò sùn tẹ́lẹ̀ náà ṣùgbọ́n gbogbo ìgbà ní fi dára dàníyàn bẹ̀tí jẹ́ kọ́wọ́ rẹ̀ wà lókè gẹ́gẹ́ bí àkọsílẹ̀ hadisi Ibn Majah Sahih Ibn Majah tá n kà lọ́wọ́ fún wa 3131. Ìdàníyàn dáadáa wọ́n lọ́n mo tẹ́wọ́ mi sí ọ ẹ wọ́n jẹ́ ọ̀tọ̀ yọ̀ mí o wọ́n jẹ́ ń tẹ́wọ́ náà gbá ń kọ́ fún wọ́n jẹ́ ń tẹ́wọ́ náà gbókù ọmọ o wọ́n jẹ́ ń tẹ́wọ́ náà gbàwé ẹjọ́ wọ́n jẹ́ ń tẹ́wọ́ náà gbàwé divorce wọ́n jẹ́ ń tẹ́wọ́ náà gbàwé ẹkún ṣàánú mi Ọlọ́run ṣàánú mi Ọlọ́run ṣàánú mi Ọlọ́run wọ́n jẹ́ ń dáwọ́ náà lẹ̀ báyìí wọ́n jẹ́ wọ́n náà dáwọ́ náà lẹ̀ báyìí Ọlọ́run tó bẹ́ẹ̀ dábàá ti dáwọ́ lẹ̀ ikú nù Tẹ sókè fọlọ́n kọ́ wa béèrè gbogbo tẹ́mi rẹ fẹ́. A wá bẹ̀rẹ̀ àdúrà. Pàtó àdúrà tá à ń ṣe lónìí, ẹ̀ń tẹ̀sẹ̀ wọlé, àkọlé àdúrà wa tòní ni tún ìpín yàn.
Tún ìpín yàn.
Mo tún pín mi yàn.
Mo tún pín mi yàn.
Èyí tí ò ṣeé gbọ́ nínú àkọsílẹ̀ mi, èyí tó jẹ́ pé ẹkún ni lọ́jọ́ alẹ́, àìsàn ni, aburú ni, àbí dààmú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ọjọ́ ayé ẹni, mo tún yàn kó kúrò lẹ́kún kó dẹ̀rín, kó kúrò ní ìbànújẹ́ kó dìdẹ̀ra, kó kúrò ní wàhálà kó dìdẹ̀kùn. Ya Rabbi yassir wala tu'assir.
Àmín.
Ya Rabbi yassir wala tu'assir.
Àmín.
Ya Rabbi yassir wala tu'assir.
Àmín.
Ya Rabbi yassir wala tu'assir. Dákun, tẹ́wọ́, tẹ́wọ́. Bí tó bá wà táǹfààní àti tẹ́wọ́ báyìí bá yọ tẹ́. Ọlọ́run ní à kẹ́kẹ́dà ó tẹ́wọ́ kó wọn mọ̀ ṣe ohun tó fẹ́. Ọlọ́run ní mọ̀ ṣe òun lára bákan. Àlọ́wọ́ àdúrà mi tí mo tẹ́.
Tí mo tẹ́.
Mọ̀dàníyàn ọwọ́ àdúrà mi tí mo tẹ́. Mọ̀jẹ̀ ń káwọ́ náà ló fi fò. Wọlá náà bí Muhammadu, wọlá náà bí Muhammada.
Ọwọ́ àdúrà mi tí mo tẹ́, má jẹ́ káwọ́ náà ló fi fò. Wọlá nábì Muhammadu, wọlá nábì Muhammada.
Ọwọ́ àdúrà mi tí mi tẹ́. Ọlọ́run má jẹ́ ń káwọ́ náà ló fi fò. Wọlá nábì Muhammadu, wọlá Abdul Qadir.
Ọwọ́ àdúrà mi tí mo tẹ́, má jẹ́ káwọ́ náà ló fi fò. Wọlá nábì Muhammadu, wọlá Abdul Qadiri.
Ọ̀yá, dàníyàn, dàníyàn ní ìpín tó fẹ́ tún yàn rojọ́ ẹ̀fọ́ lọ́hùn. La yaruddul qada wal qadar illa bid-du'a. Àdúrà nìkan ní yí pinnu Ọlọ́run padà lórí ẹni. Ẹ̀hẹ́n, ìtumọ̀ tá a lè tú náà nu. Ohun tọ́lọ́run ti pinnu pé ìyà máa jẹ́ ni, kìnìún kan wọn bí yàrá máa dúrà ṣe, ẹni tán ló ṣe ọ̀tá. Ọlọ́run bá sọ̀rọ̀ lówó. Yorùbá sì máa pòwe kan, wọn ní tán bá pèèyàn ló kù gbẹ́, tó bá máa rìn dáadáa, ó kù sẹ́gbẹ́ ọ̀nà. Wọ́n ní pé bọ́n bá ní nǹkan ti yíwọ́ bọ́ bá máa dúrà ṣe, Ọlọ́run ó sì yípo. Àdúrà tá à ń ṣe lónìí fáǹfààní ẹ̀ tẹ̀sẹ̀ wọlé. Ìtumọ̀ àdúrà tòní ni pé tún ìpín yàn, mo tún pín yàn, mo sọ ọ́ dire, kíre ọmọ pọ̀ sí, káburú ó yà dànù. Èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àbí èyí tó jẹ́ pé wájú ló dúró sí pé nígbà kan bọ̀ tí bí ó ṣẹlẹ̀, mo yẹ dànù lórí ara mi, mo yẹ lórí ọmọ, mo yẹ dànù kúrò lórí ọmọ, mo yẹ dànù kúrò lórí aya, mo yẹ dànù kúrò lẹ́dẹ̀ẹ́ lólùfẹ́. Yẹ tiẹ̀ náà, torí pé àdúrà tá à ń ṣe lónìí ni pé mo tún ìpín yàn. Kò sì sí ìpín bí kankan. Ọlọ́run bá náà ní Rabbul Qadar, òun lolúwa àkọsílẹ̀. Ìyẹn ní sì máa fi sọ wọ́n wà pé wa huwa ala kulli shay'in qadir. Ìkápá kí nǹkan ó ṣe, ìkápá kí nǹkan má ṣe, ìkápá kí nǹkan lọ, bó tilẹ̀ wù kó rí, ó ní ọwọ́ òun. Táǹfààní bá wà fún ibi tó ti ń wù wá, tẹ́wọ́ mọ́ wá dàníyàn. Allahumma aghsil qalbi bima isalji wal barad.
Àmín.
Allahumma aghsil qulubuna bima isalji wal barad. Ọlọ́run bá wa fọ ọkàn wa fọ́. Kó jẹ́ pé ohun tá a bá ti ń wí báyìí ọmọ ṣe déédéé tiẹ̀ ni, ọkàn tó bá ti mọ́ Ọlọ́run máa gbọ́rọ̀ sí lẹ́nu lẹ́ẹ̀kan náà ni. Allahumma aghsil qalbi, aghsil qulubana bima isalji wal barad.
Àmín.
Wa naqqi qalbi min al-khataya kama naqqayta thawba wal abyada min ad-danas. Wa ba'id bayni wa bayna khataayaya kama ba'adta bayna al-mashriq wal maghrib. Ya Rabbal alamin.
Àmín.
Ya zal jalali wal ikram. Ojú ọlá pé Abídèmí wọn ló ní lọ́jọ́ bí àwọn, Ọlọ́run kí ó gbàdúrà yín.
Àmín.
Ó gbàdúrà tiwa náà.
Àmín.
Ẹ tẹ́wọ́ síwájú Ọlọ́run ní ẹ̀kan sí. Àyà kan láàké tá a fi ṣàdúrà. Kódà òpin àyà náà ní odindin àṣẹ tún ìpínyà wà. Á ké fún wa nígbà 99. Bàbá ti ké àdúrà tó ní àti fi rọ̀ nìyẹn. So àyà náà làwọ̀ ké nígbà 99. Ẹrú Ọlọ́run kan náà tí wọ́n jọyìn ètò àdúrà wa yìí ní gbogbo ìgbà, wọ́n ní ká bá wọn dúpẹ́ lórí Instagram náà ni wọ́n kọ mẹ́sẹ̀gì náà tá n ká yìí. Wọ́n ní kí a bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àwọn, "I got the visa and I am already in Canada." Wọ́n láwọn ti rí visa gbà, àwọn sì ti wà ní Canada. Wọ́n ní òní ló sì pé ọ̀sẹ̀ 3. Wọ́n ní ká gbàdúrà fún àwọn kí gbogbo ẹ̀ olójútùú. Ọlọ́run ó sì jẹ́ olójútùú fún yín.
Àmín.
Ìyà ò ní jẹ yín o.
Àmín.
Ẹ ní rí wàhálà o. Bó tilẹ̀ wù kí ilẹ̀ ẹbẹ̀ yẹn ó rí, ẹ̀yin ó rí tí ń ṣe ń bẹ̀ o. Ìgbóná ẹ̀mí, ìgbóná ara láburú kò ní bá yín o.
Àmín.
Ọ̀ya dàníyàn, dàníyàn káwọ́.
Yàn béèrè iwájú Ọlọ́run kó Tún pín yàn.
99 times láka Àyà túnpínyàn. Àdúrà tá a ṣe lónìí náà nù pé túnpínyàn.
Ìwọ lọ mọ nǹkan bẹ́ẹ̀ tí táǹfààní bá yọ dákun, gbogbo àdúrà tá à ń ṣe lọ yìí, jíkọ́wọ́ rẹ̀ ọ wà ní òkè. Ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé, mo ké hadisi kan fún wa nísinsìnyí. Àní Ọlọ́run ọba alápọ̀nlé jùlọ, ó ní yẹ̀sítàyí yẹ̀sítàyí min abdi, olójú àmọ́ tí wọ́n ara mọ́ séwọ̀nró fún ẹrú wọn kẹrù náà an yarfa ilayhi yadayhi, kéèyàn tẹ́wọ́ báyìí sóhun Ọlọ́run, ọ̀yọ̀rọ̀ dáhùn máa ṣe fúnra kọ́ wá káwọ́ náà padà kádùn àyàn ọmọ gbà alọ́ ní òun kì í sábà rí bẹ́ẹ̀, so tẹ́wọ́ dáadáa.
Tẹ́wọ́ dáadáa, ètò ìtẹ́yẹ ò lè ká lórí ìfowó iwájú Ọlọ́run ló wà.
Káwọ́ wa ká àyà náà nígbà 99, àyà tún yẹn ni o. Àyà náà ní fatabarakallahu ahsanul khaliqin. A kà nígbà 99 torí pé a ti wà lóru níbí, ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ, torí onítọ̀ọ̀sẹ̀ bá ti jọ tí n bá ráyè máa kọ́ aládùá yẹn tí nǹkan torí ọ mo ṣe. In fact, bẹ́ẹ̀ yẹn bá wojú mi dáadáa, yóò rí pé stress wà ń bẹ́ẹ̀ ònú pléènì síbi kan. Mo ṣe dé sí Nàìjíríà ní mo ṣe dé sí Nàìjíríà, ilé ọ̀rẹ́ mi kan ni mo ti wẹ̀ lágége bẹ́ẹ̀, mo ti pààrọ̀ aṣọ ni mo fi gba wáàsí lọ ní Màgódò. Ojú ọ̀nà ni àwọn afáà ti wá bá mi lónìí tí mo dé sí Nàìjíríà. Ó ti dàná báyìí tó aago 12 ti lù, aago 12 kọjá ìṣẹ́jú 3. Ẹ rí i pé lórí àníyàn laago 2 ní wákàtí sọdá sí. So ẹ̀dá, ẹ jẹ́ kí táǹfààní bá wà, ẹ jẹ́ kọ́wọ́ yín ó wà ní títẹ̀ ni. Ẹ jẹ́ kí ọwọ́ yẹn wà ní ẹ bá wà, ẹ̀kọ́wọ́ ẹ wà ní títẹ̀ kẹ̀mọ́ wá dàníyàn. Àwọ̀ wà ká ẹrú Ọlọ́run kan nísìnyí inú àwọn èèyàn wa lórí Instagram bákan náà, wọ́n ní àwọn ṣẹ̀ṣẹ̀ kúrò ní London, àwọn move lọ New York, kí a gbàdúrà fáwọn kí ibẹ̀ kó san àwọn yóò san yín. Gbogbo tó ń kálukú náà bá wà tá a wà nù sí, á san wá sí.
Àmín.
Tún pín yàn ni, tún pín yàn. Ìwọ tó mọ̀ wípé ilé ọkọ ẹ ò dùn mọ́ ẹ, tó fẹ́ kọ́lọ́run bá ẹ tún ṣe, ayé àwọn ọmọ ẹ kò ṣe déédéé, ó fẹ́ kọ́lọ́run tún ṣe, iṣẹ́ ọkọ ẹ ò ṣe déédéé, ó fẹ́ kọ́lọ́run tún ṣe, ayé ìwọ náà àbí iṣẹ́ ọ̀nà ẹ bẹ̀tà àǹfààní bá wà fún ọ, ẹ àdúrà yìí kí ọ wà ní kọ́wọ́ wá wà ní títẹ́, torí ohun tọ́lọ́run sọ ni pé àní ojú a máa tì ń kéèyàn tẹ́wọ́ kọ́ wá gbàdúrà kó béèrè nǹkan à àyẹ̀fà iléyìí àdé kéèyàn tẹ́wọ́ sọ́lọ́run fàyẹ̀rù dáhùn mọ́ sí kọ́ wá káwọ́ yẹn padà lófìfo. Ọlọ́run ni so tẹ́wọ́ yẹn kọ́ wá máa dàníyàn lórí ìpín tó fẹ́ tún yàn, kọ́ máa dàníyàn lórí nǹkan tó fẹ́ kí ó tuntun, nǹkan tó ti wíwó rí tẹ́lẹ̀, nǹkan tó ọjọ́ ti lọ lórí ẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ kọ́ lọ́run sọ di tuntun. Àníyàn pẹ̀lú ọwọ́ wa ní títẹ́. Àwa ò wá ka àyà ìtúnpínyàn nígbà 99. Àyà ìtúnpínyàn ìjọ tá àǹfààní báyọ̀ máa kọ́ wa, but kì í sálẹ̀. I'm a little bit tired, I have to rest. I still have programs here in Nigeria tomorrow. South Africa ló yẹ ká ti wá sí ìjọ Sunday, but due to some delay and little logistics, so we have to postpone it. Kí Ọlọ́run kó dẹ́mi wá sí.
Àmín.
Oṣù eléyìí ń parí lọ, àní parí mọ́ pé oṣù ọ̀parí tí lágbájá fi parí, kò ní rí bẹ́ẹ̀. Ẹ̀mí ogun adẹ́sọ̀ pọ̀lọpọ̀ oṣù aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
October tí ń bọ̀ táwọn wò níwájú yóò sàn wá sí rere. Oṣù Mọ́lìd làwà yìí, Rabiul Awal, Rabiul Thani, right? Kí Ọlọ́run kó gbàdúrà Rabiul Awal, oṣù anabi Muhammad sallallahu alaihi Kí amúrebọ̀ ń bẹ̀ ọjọ́ 12 oṣù Rabiul Awal.
Sallallahu alaihi wasallam.
So ó ti lé báyìí nísìnyí àti bọ́síjọ́ kẹ báwo ni Yorùbá 15, ọjọ́ 15. Ọlọ́run ní jáwa kulẹ̀. Ọ̀yà ẹ tẹ́wọ́ kọ́wọ́ yẹn wà títẹ̀. Àwọn kàáyà ìtọ́pìnyà ọ̀rọ̀ Ọlọ́run náà ni màá kọ́ wa aládùúgbò yẹn, ṣùgbọ́n kì í ṣe lálẹ́ ọtí òun ni màá kọ́kọ́ kà fún wa ní pé fatabarakallahu ahsanul khaliqin. Gbogbo òpin tó fẹ́ kọ́lọ́run tó fẹ́ túnyàn nínú ayé tiẹ̀ àbí nínú ayé àwọn kan lára ẹ, ọmọ ẹ, bí ẹ tó fẹ́ tún gbé, tó fẹ́ túnyàn, bismillah, àníyàn ni kí wọ́n mọ béèrè. O ti ń wá admission tipẹ́, sọ fọlọ́run pé kó bọ́ sí báyìí. O ti ń wá owó, òun wáṣẹ́ tipẹ́, ìbàlókọjẹ́ ìpọ̀, ìdọ̀tí ìpọ̀, ẹ̀sìn ìpọ̀, ohun tó mọ ọmọ ẹsẹ̀ náà ń dìrú ẹ́. Ọ̀yà gbogbo àdúrà tó lọ fẹ́ yẹn náà, o fẹ́ rìn àjò, o fẹ́ níláárí, o fẹ́ rí àánú, o fẹ́ kọ́lọ́run fi ìjọsìn láti máa sìn rọ̀ ẹ́ lọ́rùn láì ní ní ẹ́ lára, fi gbogbo ẹ̀ sínú àníyàn. Bísímìlà, àwa ó ka àyà ìtúnpínyà. Ìpín aburú tí ń bẹ fún ọ, tí ń bẹ fún mi, á yí dànù lónìí, rere dẹ̀ máa kún rere.
Àmín.
Kò sí ìdààmú yọ yàgò. Àníyàn ọ̀tẹ̀ mọ́ gbàgbé, ẹ jẹ́ kí ọwọ́ wa wà ní
títẹ́.
99 times lákàdúrà náà. Ó dúpẹ́ fọ tílẹ̀ ń bá ti mọ́, ẹ̀yin tílẹ̀ ti mọ́ lọ́dọ̀ yín, orí ti dé. Àwa tílẹ̀ ń bá ti mọ́ báyìí, orí ti dé. Ẹni tí ń ṣàìsàn, ìpín yẹn wàá tún yẹn, ò ní ṣàìsàn, wọn wà dá lálàáfíà.
Àmín.
Bismillahir Rahman. Àníyàn ni ẹ máa dàkẹ́ sí tẹ́wọ́. Fatabarakallahu
Ahsanul khaliqin.
Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin.
Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu
ahsanul khaliqin.
Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul. Jẹ́ kọ́wọ́ rẹ̀ ó wà ní títẹ́. Ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé, àdúrà tá à ń ṣe ní túnpínyàn. Gbogbo nǹkan tí ó ṣe déédéé nú ayé mi, mo tún yàn nú ayé wa, tún yàn. Gbogbo tó jẹ́ ẹkún, tó jẹ́ dààmú, tó jẹ́ àárẹ̀, tó jẹ́ àìsàn, tó jẹ́ àkóbá, èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, èyí tí ń bẹ wájú, atúnyàn kó dire, kókó lẹ́kún, kókó lóṣè, kókó lẹ́jọ́, kókó dídààmú, kó dìdẹ̀ra. Jẹ́ kọ́wọ́ rẹ̀ ó wà ní títẹ́ ní káfàní bá wà mí tó wà. Fatabarakallahu ahsanul khaliqin. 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 Àyà tó pín yàn là ń kà yìí.
Fatabarakallahu ahsanul khaliqin.
Àyà tó pín yàn là ń kà yìí. Tí tún ìpín ẹnìyàn tó rọ́lọ́hun tó ní ìṣẹ̀dá tó dáa jù ú là ń pè é.
Fatabarakallahu ahsanul khaliqin.
Fatabarakallahu ahsanul khaliqin. Àdúrà ń gbà o, ìgbàgbọ́ ní ká ní o. Ẹ̀yin tẹ́ ẹsẹ̀ wọlé, àdúrà tá à ń ṣe lónìí tún ìpínyà. Mo tún àkọsílẹ̀ mi mú Ọlọ́run. Ìwọ ló sọ fún wa wípé la yaruddu qadar wal qada illa bidu'a. Ọ̀làdúrà nìkan ló lè yí pinnu Ọlọ́run, ló lè yí kádàrá padà. Àdúrà náà là ń fi tún pínyà báyìí. Gbogbo tí ọ̀dà, Ọlọ́run kó bá mú kó fàánú bá wa lò.
Fatabarakallahu ahsanul khaliqin.
Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu
ahsanul khaliqin.
Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu
ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul.
Àyà tó pín yàrá ń kà yìí, gbogbo ìpín àìdá nínú ayé gbogbo wa, ọlọ́wọ́ yìí kó ló yọ sọ dáadáa o.
Ahsanul khaliqin.
Ọ̀yà fatabarakallahu ahsanul. Táǹfààní bá wà mí tó wà, tẹ́ ọwọ́ ni o, gẹ́gẹ́ bí àdìsí ni mo kà fún wa pé Ọlọ́run alápọ̀nlé jùlọ yastahi min abdi, Ọlọ́run ní ara máa tì wọn, ojú máa tì wọn fún ẹrú wọn, àyẹ̀fà òde ìyẹ́dẹ̀ kó tẹ ọwọ́ méjèèjì báyìí sóhun Ọlọ́run, ọ̀yọ̀rú dáwọ́ máa sífura kọ́ wá tẹ́wọ́ náà láì ní gbàdúrà rẹ̀. Ọlọ́run ní orí máa tì wọn lára so àdúrà gbà tẹ́wọ́ à ń tó pín yàn ní gbogbo tó bá fẹ́ ní ọmọ tó bá wà níbi títẹ́wọ́ báyìí ni o ti máa ṣe é.
Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin.
Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu ahsanul khaliqin.
Fatabarakallahu ahsanul khaliqin. Fatabarakallahu
ahsanul khaliqin.
Fatabarakallahu ahsanul khaliqin.
Àdúrà tá à ń ṣe ni tó pínyàn. Gbogbo ẹni tẹ̀sẹ̀ wọlé, ẹ̀dá ní nǹkan tẹ́ fẹ́ kọ́ ẹ̀. A máa fi tún ìpínyàn, àdúrà nìkan là máa fi tún àkọsílẹ̀ àti kádàrá ṣe.
Fatabarakallahu
Ẹ̀dá ní dáadáa.
Fatabarakallahu ahsanul
Ẹ̀dá kan, ẹ̀dá ní ẹ̀dá ó kù 12. Ọlọ́run wọlé àṣẹ 12, torí pé alphabet harafi tí ń bẹ nínú la ilaha illallah 12 ni, that is 12.
12 ni.
Harafi tí ń bẹ nínú Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam, 12 lòun náà. Ẹ rí i pé we have 12 hours of PM and 12 hours of AM.
Masha Allah.
Sáà 12 ọ̀sán, sáà 12 òru. Ọlọ́run wọlé agbára la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam tó jẹ́ 12, òun láfi ṣe kútùbà rẹ̀. Á wà fàṣàlátù parí. Ẹ rí i pé àti sàṣàlátù ẹ̀yìn láfi àṣàlátù yẹn sí lónìí. Ó kù 12 nísìn nínú àyà ìtúnpínyàn kéèyàn máa fi tún nǹkan yàn pé Ọlọ́run bá mi tún ṣe. Kódà kó jẹ́ pàfọwọ́fà ni mo lòun fi kóra àwọn sínú eléyìí báwọn tún ṣe. Ìwọ tó wà láhàámọ́, ìwọ tó wà lórí ẹkún, tó wà lórí ìdààmú, àbí ìwọ títí ẹ̀ ń da tó fẹ́ kó máa dá sí i, Ìpín náà ni kò sẹ́ni tó mọ ohun tí ń bẹ lọ́jọ́ iwájú, Ọlọ́run nìkan ló mọ̀.
Allah.
Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sẹ́, la yaruddul qada wal qadar illa bid-du'a.
Du'a.
Kò sí ohun tá a fi tún pín yàn, tá a fi yí ìpinnu Ọlọ́run po lórí ohun tó bá fẹ́ ṣe, àdúrà ni. Àdúrà ń gbà Ọlọ́run bẹ̀bí tàtijọ́ o. Okùn 12 tá a fẹ́ káyà tún pín yàn. Tó bá yẹ pé wọ́n ò tẹ ọwọ́ rẹ dáadáa lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, dákun tẹ. Ká pé wọ́n tẹ tuntun tẹ ẹ̀ mọ̀ wá dàníyàn. Tá a bá ti wá dàníyàn o, àwa wí la ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam nígbà 12, 12 times. Àwa sẹ sàṣàlátù, àwa randọ̀pọ̀ àníyàn, kálukọ́ sanwó ọpẹ́, àsanwó àdúrà. Ọ̀rọ̀ mi tọpẹ́. Ẹ̀wò kí ọmọ èèyàn fẹsẹ̀ nìkan kọsẹ̀, Ọlọ́run mọ̀jà kọsẹ̀. Ká má ti sọ ẹni tí ń fo pléènì tí ń lọ lọ́sàn-án. Ìgbà mi hours àwọn ìlú mi tá a máa lọ ó yàtọ̀ sí. Allahu Akbar. Bẹ̀tì kò ní rẹ̀ mí, kò ní rẹ̀ gbogbo àwọn tá a jọ ń sọ.
Àmín.
Kò ní rẹ̀ mí lóhùn, kò ní rẹ̀ mí lọ́kàn, kò ní rẹ̀ mí lókun, kò ní rẹ̀ mí Kò ní rẹ̀ mí ní ìmọ̀ àṣẹ ọgbọ́n òye.
Àmín. Àmín.
Àkọ́mọ̀ṣe kò ní rẹ̀ mí. Gbígbàdúrà àánú tí ń bẹ lára mi látọ̀dọ̀ Ọlọ́run wa kò ní rẹ̀.
Àmín. Àmín.
Ẹ̀ẹ̀mejìlá ló kù báyìí. Àyà tọpìnyàn tá à ń kà ìdájú lábẹ́ tẹ́wọ́ síwájú Ọlọ́run, gbogbo nǹkan tó ti ń pa ẹlẹ́kùn yọ dẹ̀rín.
Àmín.
Tèmi náà àti torí kálukú wa yọ dẹ̀rín. Ẹ̀ẹ̀mejìlá ló kù, ẹ tẹ́wọ́ ni o, ẹ tẹ́. Ọlọ́run ní ìmọ̀ tì wọ́n lára kẹdà ọ tẹ́wọ́, kó pé Ọlọ́run gbà mí, kó wọn Ọlọ́run ọmọ wa gbà tàbí kó wọn mọ̀ ṣe ohun tó fẹ́, kó wá káwọ́ yẹn ló fìfo. À Ọlọ́run ní ìmọ̀ tì wọ́n lára. Mo fún ọ láti dájú pẹ̀lú ohun tọ́lọ́run wí tí mò ń sọ fún yín. Tẹ́wọ́ rẹ̀, gbogbo ohun tó bá bọ́lọ̀ sọ, tèmi náà bọ́lọ̀ sọ, Ọlọ́run kí ó gba àdúrà.
Àmín.
Ọ̀yà bisimilah, àníyàn pẹ̀lú bí ẹ ṣe tẹ́wọ́. Fatabarakallahu ahsanul khaliqin. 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 Kútùbà táwa ké sí o ti parí báwọn. Kútùbà tá a ké sí ni la ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Awilẹ̀ méjìlá, àwa sàṣàlátù fún anabi. Kálukú ọ̀rọ̀ ju àṣàlátù, gbogbo àṣàlátù ọba mọ̀ ló ṣe. Bàbá tí wàá ṣe ọpẹ́ ló kù lọ́rọ̀ wa lábẹ́ bá ti tẹ́wọ̀ náà láti ṣe la ilaha illallah o àti Muhammadu rasulillah. Bá ti wá sí tàn sàṣàlátù, ò lè káwọ́ lọ lè kọ́ fọwọ́ àdúrà para. Bọ́mọ rẹ bá ti sùn àbí ẹ̀ fọwọ́ pa àwọn náà lára, bọ́n bá ń bẹ́ tòsí, fọwọ́ àdúrà ń para. Kódà bọ́ bá láǹfààní, wọn wí sínú omi, wọ́n pa ṣàdúrà ẹ̀bẹ̀ lọ́hùn, ẹgbómi náà mú, ẹgbómi náà wẹ̀, ẹ̀tẹ́wọ́ náà padà dáadáa, káwá wí nígbà 12. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu Ẹ wí dáadáa, la ilaha illallah
alayhi wa sallam. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Gbogbo olú àsàlátù tó bá wà mọ̀, ẹ wá sàsàlátù fún Ànábì. Gbogbo àsàlátù wà fọwọ́ àdúrà náà para. Bọ́ bá lómi lẹ́gbẹ̀ẹ́, bomi àdúrà mú, fi pọ ọmọ lára, fi pọkọ lára, fi paya lára, fi núra, dàníyàn dáadáa lẹ́nu tó fẹ́. Ọ̀yà àsàlátù, gbogbo kútùbà tí gbogbo ọjọ́ sínú, gbogbo olú àsàlátù tó bá mọ̀ mọ̀ sí fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀yà àsàlátù, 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 àsàlátù ní kútùbà. Ọ̀yà kálukú ọ̀sà àsàlátù fún Ànábì.
Oṣù anabi sallallahu alayhi wa sallam la wà yìí. Ọ̀ya, àsàlátù, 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 àsàlátù. Gbogbo olú àsàlátù tó bá mọ̀, ẹ máa rọ̀jò ẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam. Àsàlátù, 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 àsàlátù.
Sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam,
Àsàlátù, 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 àsàlátù.
Allahumma salli ala sallim, Allahumma salli ala Muhammad wa sallim, Allahumma salli ala Muhammad wa sallim, Muhammad wa sallim, Allahumma salli ala sallim.
Gbogbo olú àsàlátù tó bá mọ̀ ni o. Gbogbo olú àsàlátù tó bá mọ̀, yáyáyáyá, àsàlátù, àsàlátù. Ọ̀ya, àsàlátù, àsàlátù, àsàlátù fún anabi Muhammad. Gbogbo orú àsàlátù, àsàlátù ní kútúbà àdúrà yìí. Ọ̀ya, àsàlátù fún anabi.
Muhammad wa ala sayyidina Muhammad wa sayyidina Ibrahim wa ala sayyidina Ibrahim wa ala sayyidina Muhammad wa
Wala sayyidina Muhammad.
وعلى آل سيدنا إبراهيم اللهم صل على سيدنا محمد وعلى آله وعلى اللهم صل على سيدنا محمد وعلى آله إلى صراط المستقيم وعلى آله.
Ọ̀ya, àsàlátù, àsàlátù. Gbogbo orú àsàlátù tó bá mọ̀. Gbogbo orú àsàlátù, gbogbo orú àsàlátù tó bá mọ̀. Gbogbo orú àsàlátù tó bá mọ̀. Lórí pé àní mo tún pín yàn, mo tún àkọsílẹ̀ mú, mo tún gbé, mo tún kọ pẹ̀lú àdúrà, mo fàdúrà tún kọ, mo fi àdúrà tún àyànmọ́ mi yàn, mo fàdúrà tún oore mi gbà, èyí tó ti bọ́ sọ̀rọ̀ mo fàdúrà gbà padà, aburú tí ń bẹ lára àbí tí ń bẹ lọ́rùn mo fàdúrà tì í dànù. Ọ̀yá, àsàlátù, gbogbo orú àsàlátù, kútùbà rẹ̀ láṣẹ bá àsàlátù, àsàlátù, àti tẹ́wọ́, àti fọwọ́ ẹ̀ para, àti ṣe gbogbo àdúrà, àti káyà alukurani téèyàn fi tún ìpín èèyàn tí ó bá lọ déédéé àbí tí ń lọ déédéé tí ò fẹ́ kó dàrú. Ọlọ́run má dojú tiwa o, má dojú àdúrà tiwa o, má dojú àdúrà tiwa o, má dojú àdúrà tiwa o. Ọlọ́run gbogbo àsàlátù tó bá mọ̀. Allahumma salli ala Muhammad sallim, Allahumma salli ala Muhammad. Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhallazina amanu sallu alayhi wa sallimu taslima. Allahumma salli ala Muhammad sallim, Allahumma salli ala sayyidina Muhammad wa ala sayyidina Muhammad وآل سيدنا محمد. اللهم بارك على سيدنا محمد وآل سيدنا محمد. اللهم ترحم على سيدنا محمد وآل سيدنا محمد. اللهم تحنن على سيدنا محمد وآل سيدنا محمد. اللهم بارك على سيدنا محمد وآل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وآل سيدنا إبراهيم، وكما تحننت على سيدنا إبراهيم وعلى سيدنا إبراهيم، وسلم على وكما سلمت على سيدنا إبراهيم وعلى سيدنا، وباركت على سيدنا إبراهيم وعلى سيدنا، كما باركت على سيدنا إبراهيم وعلى سيدنا إبراهيم.
اللهم صل على
كما سلمت وترحمت وتحننت على سيدنا إبراهيم وعلى سيدنا إبراهيم في العالمين إنك حميد. اللهم صل على الصلاة والصلاة يوم رول oṣù ànábì làwà yìí, mòlúdi ànábì náà ni kásàlátù ọmọ róòlù kọ́mọ róòlù òun ní kútùbà tá a ṣe torí ohun tá a mọ̀ ní pé yá máa ń bí sàlátì alẹ́ yẹrìhámù sigar wal kibar. Wọ́n ní ẹni wọ́n jẹ́ pé ìmọ̀ sàṣàlátù fún yẹrìhámù sigar wal kibar, ìmọ̀ jẹ́ kí Ọlọ́run kẹ́ ọmọdé kọ́ kẹ́ àgbà ni. Lórí àdúrà tó pín yàtà sí lónìí, àṣàlátù ni kò ṣe fún ṣẹlá. Ọ̀yà bó ti sàṣàlátù lọ́hùn, gbogbo tọ́lọ́run bá wá fún ọ nípa láti fi sanwó àdúrà tó pín yàn ẹ̀pẹ́ dé Moise Ziko bẹ̀tẹ̀ àti àdúrà lọ, àdúrà ti gbà, ẹni ó bómi ìsanwó náà bá nǹkan, àdúrà gbogbo wa dẹ̀ máa gbàdálẹ̀.
Àmín.
Àpò àdúrà tá a ṣe lónìí la pè ní tún pín yàn, tún ìpínyàn. Gbogbo ohun yóò ayé alukurani tí jẹ́ ayé àtúnpínyàn pé fatabarakallahu ahsanul khaliqin, ẹ̀rí pé òun la fi ṣàdúrà. Gbogbo ohun tí ò dáa lọ́rọ̀ rẹ̀ dáadáa lọ́lọ́run ó fi pààrọ̀ ẹ̀ nísìnyí.
Àmín.
Wọ́n lápá àti nígbàgbọ́ lónìí àdọ́mọ tuntun àtúnyàn. Àsàlátù, àsàlátù, àsàlátù ní kútúbà rẹ̀. Kálukú ọmọ àsàlátù bá nàbí. Gbogbo ẹni Ọlọ́run bá fún nípa tó fẹ́ sanwó àdúrà, tó fẹ́ sanwó túnpínyàn, tó fẹ́ sanwó oore, àkáǹtì la tẹ̀ sórí kinní fún wa yẹn, GT Bank.
GT Bank.
021 81 65 426.
021 81 65 426.
Cash App àmì Ọlọ́run one, Zelle àmì Ọlọ́run @yahoo.com. GT Bank 0218165426. Àkáǹtì náà la pin down. Ẹni Ọlọ́run kan, please help us write it o, àti pin ẹ̀ down sójú screen wa, both on Facebook and Instagram. So ìwọ lọ mọ ohun tí bọ́lọ́hún sọ tó sì bọ́lọ́hún wíjọ́. Ọlọ́run ní disappoint gbogbo wa. Aya alukuran ta kéèyàn ni aya tún pínyàn, fatabarakallahu ahsan khaliq. Mo ṣe ládéhùn, máa kọ́ wa béèyàn ti lu àdúrà ohun tó bá ní ìdojúkọ lórí nǹkan tó fẹ́ kó yí, àdúrà ń gbà o.
Gbangba.
Tèmi àti náà dé máa gbà mọ́.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, ẹni ọba ní owó sàrà, tó lówó àdúrà, tó lówó ọpẹ́, tó ní owó pé mo tún pínyàn.
Tùpínyàn.
Gbogbo ohun tẹ bá ṣe, Ọlọ́run lẹ ṣe fún ẹ. Wo wàhálà, à ń fò plane lọ́tọ̀, à ń fò gbogbo ohun tá a wá ń ṣe yẹn, ẹ mọ̀ jẹ́ tàn yín. Ọ wá jẹ́ pé níbi tí Ọlọ́run ẹlòmíì tó bá travel ọlọ́ọ̀ ṣe fàájì ni. Ìyìn lè sọjọ́ tí mo ti travel lọ ṣe fàájì, ìyìn lè sọ èyí tíyàwó mi ṣe bẹ́ẹ̀ dè tó yẹ ká pa lọ ṣe fàájì, umura la tún gbà lọ tún lọ ṣàdúrà. So it has become part and parcel of our life and being. So Ṣe mọ̀ jọ́ mi gbogbo wa sí nǹkan ní jásowó tọ́rọ́kọ́bọ̀ tá à ń pa, táwa náà tún múnú owó wa là ń fi ń propagate Islam. A lọ Kenya, àtúnrà àwọn èèyàn gba Islam lọ́wọ́ mi. Oríire wo ló tó bẹ́ẹ̀? So ìyànjú gbogbo tọ́rọ́kọ́bọ̀ tẹ́ ń fún wa tí kálukú ń dá, ìta fi ń ṣe mọ́sálásí, ìta fi ń rìnrìn àjò láti propagate sí Ọlọ́run, táwa náà tún mú tiwa mọ́, tá à ń ráàánú gbà mọ́, òun náà là ń ládàá gbogbo yẹn pọ̀, tiwa náà pọ̀.
Àmín.
Ìjà wọ́tọ̀ mọ̀ pé ó tún pín yàn pẹ̀lú ọlá àdúrà, tó sì mọ̀ pé Ọlọ́run fún ọ nípa túláàsì kọ́ bẹ́ẹ̀ ọba ní tí wọ́n tọ́lọ́run bá fún nípa ẹ̀tọ́ ni kẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí oní ìgbàgbọ́. Àdúrà tèmi ti gbà o. GT Bank.
GT Bank.
021.
021.
81.
81.
65.
65.
426.
426.
So bó ti jẹ́ ni Cash App, Àmì Ọlọ́run one, Àmì Ọlọ́run one ní Cash App, Àmì Ọlọ́run one. Zelle or PayPal òun jẹ́ àmìọlọ́run@yahoo àmìọlọ́run@yahoo .com.
dot com. dot com.
Kí Ọlọ́run kó gba àdúrà gbogbo wa.
Àmín.
Kí Ọlọ́run kó fún gbogbo wa ní àṣeyọrí, kí ọmọ jẹ́ kójú tiwa, ojú kìí ti onígbàgbọ́, òye yín, ojú kìí ti onígbàgbọ́, ojú ò ní tì mí, kò ní ti ẹ̀yin náà. Àyà tí a fi ṣe àdúrà yẹn, ó jẹ́ Suratul Mu'minun, Quran 23 verse 14, Quran 23 verse 14. Ọlálàyé bẹ́ẹ̀ mi ṣe mọ̀ tá a lò ó, ẹ̀rí pé mi ò ráyè ṣàlàyé yẹn fún wa pé láti kọ́ wa, but màá sì kọ́ wa gẹ́gẹ́ bí àdéhùn. Ṣùgbọ́n àyà náà wà nínú Quran chapter 23 verse 14. Fatabarakallahu ahsanul khaliqin. Àyà ìtúnpìyàn ni àfi inú Suratul Mu'min ló wà, Quran chapter 23 verse 14. Ìyàwó mi, àwọn ọmọ mi, ẹbí mi, àwọn olólùfẹ́ mi, ẹ̀yin fans, ẹ̀yin alábàáṣe, àtàwọn àti àsòrìrè tayé, àsòrìrè tàkìámà.
Àmín.
Ohun tí ò lọ déédéé lọ́rọ̀ wa, ó ti dàfí ẹ̀yìn tí egungun máa ń fi aṣọ. Gbogbo ẹ̀yin onísàárà, oníwà àti ń rí oní 1,000, 500, 5,000, 10,000, Ọlọ́run gbà sàrà yìí.
Àmín.
Oníwà 1,000 á máa pọ̀ gan. Ọlọ́run gbà, Ọlọ́run gbà, Ọlọ́run gbà, yóò bùkún yín jù bẹ́ẹ̀ lọ, tí àti lè máa fi mílíọ̀nù tọ́ Ọlọ́run lọ́rẹ àti máa fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ tí ó fi lè rọ̀ yín lọ́rùn, tí ọ̀rọ̀ gbogbo wa lọ́rùn. Bọ́ bá mọ ẹni tọ́wọ́ rẹ bá tẹ̀ náà àtàwà ń bí ọ̀jẹ́, tag ẹ̀ kó kíkó oríire. Tag anybody and congratulate them and congratulate yourself. Don't forget to congratulate me and wish me well. I also congratulate all of you and I wish you well. Thank you so very much. I just arrived back from Kenya, Nairobi, few hours ago, and it was a very hectic days. Immediately I hopped down from the aircraft. I head straight to Magodo for lecture again. So it has been so hectic days today, but alhamdulillah, ojú ọ̀nà Ọlọ́run ní rere dẹ̀ ní àlàáfíà, ìbùkún tá a fi ń ṣe, Ọlọ́run ní bá kankan jẹ́ mẹ́.
Àmín.
Bọ́lọ́run dẹ̀ ti ń ṣe ń gbára wa gbọ́wọ́ wa gbẹ̀sìn ga, ọ̀rọ̀ burúkú tí ó bẹ̀sìn jẹ́ kò ní tẹnu mi jáde o. Ọ̀rọ̀ burúkú àbí ìwà burúkú dáṣe rè ó tu tọrọ wọn pé ẹ wọ ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀, ẹ wo ohun tó wí, ẹ wo ohun tó sọ, tí a padà wá rí pé bí ṣe ń gbẹ̀sìn ga tó, ọ̀rọ̀ tó wá sọ yìí, ọmọ tó ń ba gbogbo ẹ̀ jẹ́. Ọlọ́run má fi sí mi lọ́pọlọ.
Àmín.
Má fi sí mi lọ́kàn.
Àmín.
Má fi sí mi lórí ahọ́n.
Àmín.
Má jẹ́ n sì wí, má jẹ́ sì mí gbọ́.
Àmín.
Ìta sọ lédè wa, ìta sọ ní Lárúbáwá, ìta sọ ní Yorùbá, ìta sọ lóyìnbó, má jẹ́ ayé ó sì gbọ́. Bí wọ́n mọ̀ gbọ́, kẹ́mi wọ́n mọ̀ mẹ́ẹ̀tì mọ́ láti máa rí tọ́lọ́run àti láti máa fi tọ́lọ́run ṣe. Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Once again, thank you everybody. God bless you. Jazakumullahu khairan kaseera.
Àmín.
Ẹ ṣé gbogbo ẹ̀yin onísàárà, Ọlọ́run àgbà o.
Àmín.
Àti àti fẹ́ fara lélẹ̀ ìyókù tó di àtúníwàásí ní èní, mo níwàásí ní Saturday ní Abẹ́òkúta, mo níwàásí ní Sunday, mo níwàásí ní Monday, mo níwàásí ní Tuesday. You see, alhamdulilah, ẹni ayé òjò gbádùn ọ̀sán jẹ́ ní ti ayé gbádùn. Thank you everybody. Congratulations to you once again. Ìwé tẹ́ ń fowó àdúrà ránṣẹ́, ọ̀yá ọ̀yá, lódìdí lódìdí. Jazakumullahu khairan. Ẹni tí ò ní tọ́fẹ̀ mi ṣe àdúrà tiẹ̀ náà ti gbà, àdúrà tí gbogbo àti gbà. Ọlọ́run ó bùkún wa. Ẹni tí ń ṣe kékeré, Ọlọ́run ó gbàdúrà yẹn débi pé ìpín yẹn wàá tún yàn ńláńlá ni wọ́n náà máa ṣe. Ẹni tí ò tí ì rí àánú yẹn gbà láti fi tọ́jú ẹbí, tọ́jú ara, tọ́jú òbí, àánú yẹn máa dé báyìí. Ìdíwọ́ tó ń dí ẹ lọ́wọ́, o ti tún ìpín rere yẹn lálẹ́ pẹ̀lú àdúrà tá a ṣe pẹ̀lú agbára aya Alukurani fatabarakallahu.
Ahsanul khaliqin.
Ìjọ táyé bá gbà mí, ẹ má gbàgbé, máa kọ́ wa, máa ṣàlàyé, máa wá kọ́ wa bí èèyàn ṣe lè lójọ́ tó bá ní ìdojúkọ àbí tó nídìí kankan tó fẹ́ kọ́ lọ́n bá òun yí lẹ̀ kan náà ni wọ́n pe ìyàwó rẹ̀ ó wà ní oyún, oyún yẹn kò ọmọ ṣe rí bákan ni tó sọ fọlọ́ nísìnyí tí ó ṣe pẹ̀lú gọ́lọ́ ojú ẹ̀yin tẹ̀ ń wáṣẹ́ iṣẹ́ alálùbáríkà lẹ́rìí pẹ̀lú owó.
Àmín.
Olùjẹ́ntù ọ̀nà àlà ọ̀nà àṣì, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ wa, BBO One Delight, Queen BSD, everybody, Jazakumullahu khairan kaseera. God bless you. Ma'asalam. Bye for now.